Mọ̀ sí. Tó bá jẹ́ pé wọ́n ṣe bó ṣe yẹ, bá ṣe jọ pinnu sí, ẹ̀mí ìṣọ̀kan, ẹ̀mí ìgbọ́ra ẹni yé, ẹ̀mí àtúntò ẹgbẹ́ ìbá tara ẹ̀ jáde.
Ọ̀dà, ẹ̀yin tá ń gbọ́ wa káàkiri àgbáyé, ẹ lọ gbójú ò wá lórí Facebook wa pẹ̀lú Lágelú FM 96.7. Èmi àti amòfin Adébáyọ̀ Ṣítù, former minister of communication àti ìkànnú ẹgbẹ́ òṣèlú APC, lájọ ń fọ̀rọ̀ wérọ̀ lórí ètò bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, ó ní kẹ́ ẹ máa share rẹ̀, kẹ́ ẹ sì máa fi àwọn àtẹ̀ránṣẹ́ yín sọwọ́ sí wa. Ẹ jẹ́ ń béèrè pé igun mélòó tiẹ̀ ló wà nú ẹgbẹ́ òṣèlú APC báyìí nílẹ̀ tòní tó mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́?
Láti rí ṣe ìtọ́jú òdòdó láti ilẹ̀ méjì ní àlékún wa, Unity Forum àti Senaco. Senaco ní àwọn ọmọlẹ́yìn olóògbé gómìnà wa tẹ́lẹ̀. Nínú ẹ̀ ní àwọn bíi Tégbè ó wà, Teslim ó wà, Báyọ̀ Adélábù ó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n n tá a rí lárídájú ń sìn ni pé lẹ́yìn pé Unity Forum adádúrà sì wà digbidigbi bá a ṣe wà láti ìgbà tí ẹgbẹ́ tí àti bí
ṣáájú 2019.
Ṣáájú 2019. Nínú àwọn Senaco, àwọn míì náà ti tún wá ń darapọ̀ mọ́ wa. Adélábù àtijọ́ ń ṣe àṣepọ̀.
Unity Forum wọn wà báyìí.
Wọ́n ti wà ní Unity Forum báyìí. Tégbè a ní ìpàdé lẹ́ni sọ́la pẹ̀lú wọn, àwọn náà ti fi ìfẹ́ hàn.
Ìmọ̀ ṣọ̀kan.
Níyì Akíntọ́lá, òun náà ti fi Ìmọ̀ṣọ̀kan àti bẹ̀rẹ̀ ìpàdé pẹ̀lú àwọn náà.
ìmọ̀ ṣọ̀kan. Àwa ló kù ní Senaco.
Ẹ̀yin ẹlẹ́bẹ̀rẹ̀ yẹn, ìyẹn ń ṣe.
Ibo ni Teslim Fọlárìn wá dúró sí?
Ẹ kò n tá a mọ̀ ni pé kò sí ní igun wa títí di àárọ̀ tá a sọ.
Ìyẹn lẹ́ fi fẹ̀sùn kàn wọ́n pé fẹ́ gbẹgbẹ́ APC.
Èmi kọ́ mo fi ẹ̀sùn kàn.
Táwa ni?
Èmi ò mọ̀. Èmi
Kì í sì ṣe Unity Forum.
Èmi ò mọ̀, mi ò mọ̀, kò sí irú ọ̀rọ̀ yẹn láti individuals lè sọ n tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò tiẹ̀ gbọ́ yẹn, mi ò gbọ́ pé ẹnìkan tiẹ̀ fi irú ẹ̀sùn yẹn kàn án, ṣùgbọ́n tó yí a mọ̀ ní wípé kò sí ní Unity Forum. Béèyàn bá lè sí ní Unity Forum, n tó túmọ̀ sí ni pé ó wà ní Senaco.
Ọ̀dà, adúpẹ́ fọlọ́. Ẹ jẹ́ àtúwò nǹkan míì tí ó fara pẹ́. Ó ní pé wọ́n ní òye ni àgbà máa wò, àgbà kì í yánu ńgbà míì, ṣùgbọ́n ńgbà míì àgbà máa yánu kí nǹkan má bàa, kí omi má bàa ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ̀yin gan gẹ́gẹ́ bí alára, ṣé ẹ sì tún ń wòye pé lọ́dún 2023 ẹ sì jáde, ẹ̀yin náà nífẹ̀ẹ́ àti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ọlọ́run aláàánú, Ọlọ́run lọ́ba tí gbé ní sípò.
Àmín.
Mo nífẹ̀ẹ́ láti díje fún ipò gómìnà fún ọ̀pọ̀lọpọ̀ ìdí tí ó yẹ kí gbogbo ńlá káyè kí ó yé. Àkọ́kọ́ nínú gbogbo àbí 11 tá a ti jáde ní ìsìn, èmi ni mo ti pẹ́ jù nínú òṣèlú, nítorí pé láti bí ọdún 42 ni mo ti ń dipò òṣèlú mú. Àkọ́kọ́ ẹ̀ tí í ṣe ipò member House of Assembly ní 79. Èmi nìkan ni mo jẹ́ pé politics tèmi, òṣèlú tèmi, ọ̀dọ̀ bàbá wo olóògbé Awólọ́wọ̀ gangan ni mo ti kọ́, torí pé kí n tiẹ̀ tó kò ní Yunifásitì Ifẹ̀ ni mo ti yọ ń bá bàbá wa Awólọ́wọ̀ ṣe meeting ti Committee of Friends tó bí Unity Party of Nigeria tá a fi díje. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé fún yẹn láti ní àǹfààní láti kọ́ òṣèlú láti ọ̀dọ̀ bàbá gangan, tí èsì láti ọ̀dọ̀ tọ́ọ̀gì kan, tí èsì látọ̀dọ̀ àwọn èèyàn tí ò ní rírí kan.
Tọ́ọ̀gì wo?
Well, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ mọ̀ pé àwọn tọ́ọ̀gì pọ̀ ní òṣèlú.
Ẹ dákọ bíi méjì.
Kò ní ìdí kí n dárúkọ, so ti yé so.
Ṣùgbọ́n àwọn tọ́ọ̀gì máa wà ní òṣèlú táwọn yẹn máa ń kọ́ṣẹ́ lábẹ́ wọn.
Àwọn láìsí àní-àní, ìyẹn ń ṣẹlẹ̀, so ti yé na. Nǹkan kẹta ni pé èmi nìkan ni mo ti jẹ́ member House of Assembly tí.
Tí mo ti jẹ́ commissioner lẹ́ẹ̀mejì, tí mo ti jẹ́ minister. So gbogbo òrírí tí mo ti níyì, béèyàn ní billions of naira, kò ṣeé rà lọ́jà. So ti yé yín, kò ṣeé rà kéèyàn pé torí pé mo ti lówó, ìrírí máa lọ kọ. Nǹkan kẹrin ni wípé àdúgbò tí mo tiẹ̀ ti wá, ìyẹn Òkè Ògùn, àti ìjẹ́ gómìnà bẹ̀rẹ̀. Yorùbá dẹ̀ ní àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ní ilẹ̀ Yorùbá wà yìí, a fẹ́ jẹ president nsìn, a sì mọ̀ pé tó wá jẹ́ tí ìbò tá a dì ní ìbò wa, ìdá kan nínú ìdá mẹ́rin tilẹ̀ Haúsá ni, ìdá kan nínú ìdá mẹ́rin tilẹ̀ Haúsá. Ṣùgbọ́n nítorí kí àjọjẹ́ lè dùn, à ń bẹ̀ wọ́n pé ẹ mọ̀ wò ti pé ẹ pọ̀ jù wá lọ, ńgbẹ́ ti ṣe lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ jẹ́ káwọn náà ní àǹfààní àti ṣe kí ìfẹ́ yẹn kó fi lè máa lọ. So gẹ́gẹ́ bí ẹni tó wá látòkè Ògùn, àwa náà ń bẹ̀bẹ̀ pé àwa ò tí ì ṣe gómìnà rí, bá àti ẹ̀pọ̀ tó Ìbàdàn tó jẹ́ olórí wa, kí Ìbàdàn náà filẹ̀ fún alẹ́ ẹ̀kan yìí, kí àwa náà lè rí ní àǹfààní àti ṣe. Pàápàá jọ tí ọ̀pọ̀lọpọ̀ wà gan, pàápàá láti ẹ̀ ti di Ìbàdàn tí ò bá sí ẹlẹ́yàmẹ̀yà. Irú èmi ń sìn, méjì inú àwọn ìyàwó mi ọmọ Ìbàdàn ni wọ́n. Lẹ́yìn náà, olóyè Olúbàdàn tún ni mí. So mo dẹ̀ ti ń gbé Ìbàdàn láti bí 40 ọdún ó lé bí ọdún 2, tó fi hàn pé ó ti yẹ kí Ìbàdàn ti ní ìfàyàbalẹ̀ lé mi lórí, torí gbogbo òṣèlú mi náà, Ìbàdàn náà mò ń ṣe. Gbogbo iṣẹ́ mi, Ìbàdàn mò ń jí sí, mò ń ṣe. So gbogbo yẹn ló fi yẹ kí àti mo fi rà mí pé àti pé èèyàn wà lè wà ní kó òṣèlú kó má ní nǹkan kan tí ó ti rí gbèsè ń bẹ̀. Àwọn bọ́lọ̀ ṣe dá mi, Ọlọ́run dá mi lẹ́ni tí ó wà not only politically active but also a man of ideas, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn idea tọ́lọ́run fún mi tí mo fẹ́ ṣe láti tán ìṣẹ́ àti òṣì kúrò, kò tí ì sí gómìnà kankan tó tí ì máa ṣe, tó fi hàn pé tí n bá di gómìnà, ìyàtọ̀ wà.
àti òṣì Ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká wò gan ní Òkè Ògùn tá à ń sọ yìí. Mo fẹ́ béèrè pé ta la aṣáájú ẹgbẹ́ òṣèlú APC lókè Ògùn? Ṣé bàbá Kọ́lé Oṣó ni, àbí olóyè Iyọlá Ọ̀làdòkun, tàbí olóyè Moses Aláké tí wọ́n jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé? Ṣé Shina Peller ni àbí ẹ̀yin?
Ṣe rí, number one, bàbá Kọ́lé Oṣó, mo fi ti ọwọ́ tọwọ́ mo fi pé orúkọ wọn, wọn ò sí inú ẹgbẹ́ wa. So tí wọ́n bá tiẹ̀ jẹ́ olórí olóṣèlú tìbí ẹgbẹ́ tí wọ́n wà ní wọ́n ó jẹ́. Mo lè fi tìdùnnú àti àpọ́nlé sọ fún yín pé ní 1979 tí mo díje sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi wọn lájọ díje at the same time. Èmi fún constituency 1 House of Assembly, àwọn fún constituency 2, kí Bọ́lá Ìgè tó wá yàn wọ́n commissioner. So ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n, mo sì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀wọ̀ àti respect fún wọn. Ṣùgbọ́n wọn ò sí nínú tí wọ́n bá wà nínú ẹgbẹ́ wa ni, torí long time of participation in politics, automatic leader wà ní wọn ò jẹ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò sí nínú àwa àyókù. Gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa ò encourage emergence of a single authoritarian leadership.
Kí ló dé?
Ó ti wọ́n ní bí ò ṣe é rí, ò ní mọ bí ṣe ó ti ṣe wá rí. A ti ní leader rí tó jẹ́ pé gbogbo agbára ló kó sọ́wọ́ rẹ̀, tó sì fi ṣe ìpalára. À ń sọ̀rọ̀ nísìnyí pé adé Unity Forum, a ní Senaco, sẹ́yìn pé nǹkan kan ló bí.
Ẹ ṣùgbọ́n ẹ̀ tún gbà sáwọn Elders Advisory Council yín lẹ́nu.
Let me, ẹ jẹ́ n sọ yín, kò sẹ́rí Elders Advisory Council tẹ́ ẹ sọ yẹn, from the word go la wà kan tí oppose ẹ̀.
Kí ló tẹ ẹ takò?
Ìdí nìyí, gbogbo wa pọ̀ ní leadership. Let me, ẹ jẹ́ n sọ fún yín, Ọ̀túnba Akálà, wọ́n fi bí ọdún 2 àbí 3 jù mí lọ, wọ́n sì ṣe governor rí, but nínú politics mo senior wọn.
Nítorí pé mo ti wà nínú politics, ó jọ ọdún 10 lọ kán tó ẹ̀ tó dé sínú politics. So n tá à ń sọ ni wípé
Ẹ̀yin ni pé ẹ gbà wọ́n gẹ́gẹ́ bí aṣáájú yín nínú ètò òṣèlú.
Gbogbo wa náà la síwájú àwa. We are a democratic party. Constitution ẹgbẹ́ ẹ sì wà tó sọ. Mo dẹ̀ ti sọ níjọ́ tí a máa oppose emergency kìíní pé tẹ́ ẹ bá sọ pé nítorí pé ẹnìkan ti jẹ governor rí ló máa wá fi di automatic leadership, constitution gan kò kọ́ recognize pé ẹnìkan jẹ́ leader. But ẹni tó bá ti jẹ́ governor, existing governor, I mean serving governor, ó máa a máa recognize as leader because of the power of the purse that he has while he is governor. Lórí pé ẹni wá jẹ́ governor, ó ní ẹ access sí owó tí ó lè máa fi ran ẹgbẹ́ lọ́wọ́. Ìyẹn la ṣe ń recognize pé governor is also leader. But téèyàn ò bá sí nípò mọ́, yóò bá ní ẹnì yàgò fún bàbá ẹlẹ́sìn àná. Gbogbo wa, àwọn jẹ former governor.
Ìyẹn ni pé àfífì làpẹrẹ ọjọ́ kan yìí mọ́.
Àwọn jẹ former governor, èmi former minister, àwọn former deputy governors méjì wà. So we are all the core of leaders.
Ọ̀dà senator lẹ́ẹ̀mẹ́ta wa ń kọ́, Teslim Fọlárìn?
Bẹ́ẹ̀yàn bá jẹ́ senator, Ẹ ní sùúrù.
tí yóò tún bẹ́ńbẹ́ lọ́ọ́lọ́ báyìí.
Bẹ́ẹ̀yàn bá jẹ́ senator, ẹ rántí pé ní state kan, senator mẹ́ta ló wà, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Mínísítà mélòó ló wà fún state kan? Mínísítà ẹyọ kan ni. So ti yé. So about èmi ò fẹ́ du, èmi ò du leader, torí èèyàn fẹ́ o, èèyàn fẹ́ o, ìkànnú àwọn leaders lèmi náà, ìkànnú àwọn leaders gbogbo àwọn tẹ̀ ń sọ yìí náà, so that n tá a bá ṣe, a lè jọ fọwọ́sowọ́pọ̀ tí ò ní jẹ́ pé.